Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Lẹ́yìn ìgbà tí wọ́n ti tú olóyè Sunday Ìgbòho sílẹ̀, ṣùgbọ́n sí àárín ìlú Benin Republic, ń ṣe ni ogun bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá àti Haúsá, léyìí tí wọ́n sì jó ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù, tọ́pọ̀ sì farapa nípínlẹ̀ Ògùn. Ọkọ̀ BRT ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà nípínlẹ̀ Èkó. Ẹnìkan tí Bámiṣé gbé ọ̀dọ̀ ẹ̀ rí ti sọ wípé Bámiṣé ló jẹ́ akíkanjú ọmọ tí kì í sì fi iṣẹ́ ṣeré. Ẹ̀gbọ́n Bámiṣé ti sọ pé Bámiṣé ò tí ì mọkùnrin rí. Bákan náà ni bàbá àti ìyá wà nípò àìrẹ̀pẹ̀ báyìí lórí ikú ẹ̀. Ọlọ́pàá tó ń ṣèwádìí lórí ọ̀rọ̀ Abba Kyari kàn ṣàdédé gbẹ̀mímì lójijì. Àwọn ajínigbé ni wọ́n ti jí tí wọ́n ń jiyàn gbé ní ìpínlẹ̀ Kwara, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbámú ṣìnkún báyìí. Àjọ TCN oníná nílẹ̀ Nàìjíríà ló ti ṣàlàyé ìdí tí kò kí fi ń ṣíná nígbà míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ọjọ́ díẹ̀ eléyìí tí olóyè Sunday Adéyẹmọ ti rí ìdáǹdè sí àárín ìlú Benin Republic nìkan, ń ṣe ni rògbòdìyẹ tún bẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn láàrin àwọn ọ̀dọ́ Yorùbá àti Haúsá, tó sì ti mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn farapa ní èyí tó sì wáyé ní agbègbè ọjà Aláfẹnwá nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Èyí ni ìrògbòdìyẹ tó ti ń wáyé bọ̀ tẹ́lẹ̀ látọjọ́ Ajé, àmọ́ tó tún wá gbára ọ̀tún yọ léyìí tí ó sì ti mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní ìfalarapa, tí wọ́n sì jó ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù run ní agbègbè náà. Ìròyìn tiẹ̀ fi lé ní látọwọ́ àwọn kan eléyìí tí wọ́n ń gbéròyìn kan kiri wípé ń ṣe ni wọ́n ti ṣekú pa Haúsá kan ní agbègbè náà báyìí lásìkò tí rògbòdìyàn ń wáyé. Ṣùgbọ́n ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló ti ṣẹ́ lórí ẹ̀, tó sì sọ wípé kò sí ohun tó jọ ọ́ ní agbègbè náà pé èèyàn gbẹ̀mí, ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ò ní wọ́n fara pa lásìkò tí ìtàkùrọ̀ gan láàrin Haúsá àti Yorùbá tó wáyé nípínlẹ̀ Ògùn. Wọ́n wá ṣàlàyé sí pé ń ṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ti kó àwọn òṣìṣẹ́ wọn lọ ságbègbè náà láti mú kí ohun gbogbo kó rọ̀ wálẹ̀, léyìí tí ó sì ní ìgbésẹ̀ kánmọ́kóbó túbọ̀ ń tẹ̀síwájú tó ń ti ìwádìí tó lọ́rìn. Wọ́n ṣàlàyé síwájú sí wípé ń ṣe ni Sẹ́ríkì Haúsá tó dá sí ọ̀rọ̀ náà lẹ́yìn ìbẹ̀rẹ̀ ọ̀ràn náà tó wáyé láàrin àwọn Haúsá kan àti Yorùbá kan, àmọ́ tí Sẹ́ríkì Haúsá ọ̀hún dá sí tí wọ́n sì ṣe é ní sùtá, tó sì padà bára rẹ̀ ní ilé ìwòsàn ti FMC nílùú Abẹ́òkúta tí wọ́n ti ń tọ́jú ẹ̀, ló ṣokùnfà bí iná ṣe rú sí wàhálà rògbòdìyàn ọ̀hún. Ọkọ̀ akérò BRT nípínlẹ̀ Èkó ló ti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa Bámiṣé eléyìí tí wọ́n jí gbé tí wọ́n sì padà ṣekú pa á. Ìròyìn fi ni pé ọmọ ọdún 22 tó orúkọ ẹ̀ ń jẹ́ Bámiṣé Àyànwọlá, òun ni ó wọ ọkọ̀ BRT ní ọjọ́ 26 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀rí ọdún tá a nú èyí, kó tó di wípé ó fi ọ̀rọ̀ kan ṣọwọ́ tó ti fídíò kan ṣọwọ́ sí àwọn èèyàn rẹ̀, kó tó di pé ó di àwátì. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn tí wọ́n padà rí òkú ẹ̀ níbi afárá kan.
Léyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó sì ti sọ pé kán dáwọ́ ọkọ̀ BRT dúró ná, ṣùgbọ́n tó ti padà sẹ́nu iṣẹ́ lónìí yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ń ṣe ni ẹnìkan tí Bámiṣé tó gbé ọ̀dọ̀ rẹ̀ rí, Caroline Òní, tó ti bẹ̀rẹ̀ sí fa ìdùnnú rẹ̀ hàn dé lórí ọ̀rọ̀ Bámiṣé Àyànwọlá tó ti dolóògbé báyìí, tó sì sọ pé ó jẹ́ ọ̀dọ́mọbìnrin eléyìí tó múṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn débi pé ń ṣe ni ó ti ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ yanjú gẹ́gẹ́ bí télọ̀ eléyìí tó ti gbàyọ̀ǹda, tó sì ṣàlàyé pé Àyànwọlá ló ní àfojúsùn tó sì múra síṣẹ́ lóòrèkóòrè, bẹ́ẹ̀ ni kò kí ń kó ọkùnrin. Lọ́wọ́ kan náà ni ẹ̀gbọ́n Bámiṣé Àyànwọlá ló ti sọ̀rọ̀ jáde, ẹni tí í ṣe onímọ̀ ẹ̀rọ Johnson Omilani. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni awakọ̀ dírẹ́bà tó gbé Bámiṣé kàn ń parọ́ sá lásán fáyé ni, léyìí tó sì sọ pé ó yẹ kí wọ́n fa ṣòkòtò rẹ̀ dáadáa kí wọ́n sì wádìí lórí ọ̀rọ̀ ẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀ ò nítumọ̀ létí aráyé, nítorí àwíwí sísá lásán ó ní ó ń ṣe lórí ọ̀rọ̀ náà. Ó wá ṣàlàyé pé Bámiṣé ọ̀hún tí ó gbẹ̀mí mì tí wọ́n pa yìí ló jẹ́ pé ó jẹ́ akíkanjú ọmọ. Bákan náà ló sọ pé kò tí ì mọ ọkùnrin rí, tó sì jẹ́ olóòótọ́ tó mọ ohun tó tọ́ láti ṣe. Ó wá ṣàlàyé síwájú sí pé ìyá tó wà ní ọmọ 70 ọdún àti bàbá tó wà ní ọmọ 80 ọdún ló jẹ́ pé inú wọn ò dùn. Bákan náà ló jẹ́ pé kinní yìí ti fì wọ́n jọjọ lásìkò yìí. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi yé ni báyìí tó sì bá ní lójijì àti níjàfù wípé ọlọ́pàá eléyìí tó jẹ́ DIG Joseph Egbunike tí ó ń bójú wo ìwádìí lórí ọ̀rọ̀ Abba Kyari tílẹ̀ ń dò yíká ló ti gbẹ́mìí mì ní ìṣẹ́jú 10 lẹ́yìn ìgbà tó lọ kàn sí dókítà. Ìròyìn ti fi yé ni pé DIG Egbunike ó ní ó ń ṣe ìwádìí tọpinpin lórí ọ̀rọ̀ Abba Kyari, léyìí tó sì jẹ́ pé ó gbìyànjú láti lọ kàn sí dókítà. Lẹ́yìn ìṣẹ́jú 10 tó kàn sí dókítà tán, tí dókítà sì kó oògùn fún un tó lóògùn ọ̀hún, ló gbẹ́mìí mì sínú ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Lọ́wọ́ kan náà, àwọn ajínigbé nípínlẹ̀ Kwara ni wọ́n ti ráwọ́ mú tíye wọ́n sì jẹ́ bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ látọwọ́ àwọn fìgìláńtẹ́ ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ ọ̀gágun ikọ̀ fìgìláńtẹ́ ọ̀hún, Alhaji Saka Ibrahim, ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì fìdí ẹ̀ léde fóníròyìn wípé wọ́n ráwọ́ tó àwọn èèyàn wọn yẹn. Bákan náà ní iṣẹ́ sì ń lọ láti gbáwọn yòókù mú ṣe kan ní ibùdó wọn tí wọ́n farasin kó sínú igbó, tí wọ́n sì ti ń jí àwọn èèyàn gbé gbowó ìràn owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, léyìí tó sì jẹ́ ohun tí ó kù díẹ̀ káàtó. Lákòótán, ìròyìn ti fi yé ni wípé iléeṣẹ́ oníná ti TCN, Transmission Company of Nigeria, ló ti ṣàlàyé lórí ohun tó fà á tí iná ò fi jágeere tó láwọn àsìkò kan lórílẹ̀‐èdè yìí, tó sì ní ìwọ̀nba agbára ná táwọn bá ní lọ́wọ́ làwọn ó pín. Ó ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí ó fi sóde ní àtọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ àjọ náà, Ndidi Mba. Olóṣàlàyé ọ̀rọ̀ wípé ìwọ̀nba agbára ná eléyìí tó wà lọ́wọ́ wọn ni wọn yóò pín jákèjádò, léyìí tó sì ní ọ̀pọ̀ ẹrù ló ti wà lórí ẹ̀, tó sì jẹ́ pé òun ló fà á tí iná tí kò fi san mọ́nà tó nílẹ̀ yìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfọ̀tìlédè àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ má gbàgbé láti bọ́ sí ojú òpó ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kàròyìn. Ẹ ṣeun púpọ̀ o, ó dìgbà kan náà, káfíńrí pàdé.